Yorùbá ọmọ Odùduwà, ẹ wá wojú àmọ́ ògùn sìgá ọ̀tàfàsókè yìí dóborí, ẹ wá wojú apànìyàn. Irọ́ ti lọ fógún ọdún, òdodo dé jẹ́ ti lólo. Ta ló pa Bọ́lá Ìgè fún wa náà? Wọ́n máa dá Yorùbá lóró. Àṣírí ti tú, ẹni tó pa Bọ́lá Ìgè rèé o. Òdodo ti dé, ẹ wá wojú apànìyàn. Irọ́ ti lọ fógún ọdún, òdodo dé jẹ́ ti lólo. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀.
Wọ́n ní wọ́n sọ bí wọ́n ṣe lọ ikú Bọ́lá Ìgè mọ́ Omiṣore lẹ́sẹ̀.
Ó sọ lápá kìíní.
Àwọn èèyàn wo ló ṣe bí ọ̀hún fáráyé?
Àwọn wo ni?
Tí gbogbo wa fi pọn ọwọ́ ẹ̀ lámẹ́ránmẹ́rán pé ó dùn. Tí wọ́n fi sinimá hàn wá.
Tán fúlù wa.
Tá a tún pé kò sí fíìmù tó dùn tó. Agbẹjọ́rò èké ni Festus Keyamo, Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ ni.
Gbogbo wọn pátápátá.
Festus Keyamo ló ní story. Ṣẹ́gun Bánjọ ní cameraman. Fẹ́mi Davis ní director.
Ní director.
Olúgbénga Adébáyọ̀ Fìràyò ní actor tiwọn.
Òun gẹ́gẹ́ ló act ẹ̀.
Àìmí Fẹ́mi Adébáyọ̀ tàbí Ọdún Adékọ́lá tiwọn, tàbí kí n kókó pè é ní Òkúnnù tàbí Sanyẹ̀rì, torí pé aláwàdà ni wọ́n jọ.
Ó fọ́nì dáadáa.
Ilé tí wọ́n fi tọ́mọ nìyí o. Ìrédé ọmọ ọ̀sẹ̀sẹ̀ tí ó wó palẹ̀ ráúráú.
Ó ti wó díẹ̀díẹ̀.
Irọ́ tí wọ́n fogún ọdún pilẹ̀ nìyí. Òtítọ́ dé pẹ̀lú jẹ́ẹ̀tì.
Tí ó wà lékè.
Ẹni tó bá ní kí wọ́n kánjú mọ́ wọ́n kánjú gbàgbé olúwa rẹ̀ ní.
Yóò kánjú kú ni.
Òótọ́ ni pé ọ̀rọ̀ yìí ni Festus Keyamo òpònú fi popular. But ìjọ òkùtù rọ́bà já lójú ó tèké. Kí làwọn èèyàn wọ̀nyí ń fi Ọlọ́run ọba mi pè gan?
Irọ́ ò lọ bí ogún ọdún.
Ọba tí ò sí lẹ́yìn alábòsí.
Kábíyèsí.
Well, ẹ jẹ́ ká fi ara balẹ̀ gbọ́ ẹjọ́ side ọ̀dọ̀ Olúgbénga Adébáyọ̀ Fìràyò nínú ẹ̀rí tiẹ̀ nílé ẹjọ́. Appendix 8.
Kí ló ń sọ?
Olúgbénga Adébáyọ̀ Fìràyò, PW9, evidence in chief number 38B. In proof of statement, Olúgbénga Adébáyọ̀ alias Frayo, Cross examination of PW9 by Ọ̀túnba Kalẹ̀jáyé.
Alias Frayo. Kalẹ̀jáyé.
Ó gbé Bíbélì, ó búra. Mo ní Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ ló mú mi lọ sí ọ̀dọ̀ Festus Keyamo. Mo ní Ṣẹ́gun Bánjọ àti Fẹ́mi Davis jẹ́ oníròyìn, akọ̀ròyìn ìwé ìròyìn àtìgbàdégbà kan ni wọ́n.
Journalist kan.
Bẹ́ẹ̀ ni mo sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Festus Keyamo nígbà tí àwọn ọlọ́pàá kéde pé àwọn ń wá mi lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2002.
Pé wanted ni.
Mo kọ́kọ́ fẹ́ máa lọ sí àgọ́ ọlọ́pàá tààràtà. Ǹjẹ́ kí n yà nílé ọ̀rẹ́ mi kan tó ń jẹ́ Níyì láti ṣàlàyé fún un kó lè bá mi sọ fún àwọn ẹbí mi torí tí wọ́n bá ń wá mi.
Wọ́n bá gbé òun tán.
Ìgbà tí mo dé ọ̀dọ̀ Níyì, ó sọ fún mi pé girlfriend mi ti wá mi dé ọ̀dọ̀ òun àti pé ó fi complimentary card kan sílẹ̀ tó jẹ́ ti Fẹ́mi Davis, àti pé ní kété tí ọwọ́ mi bá ti ba káàdì yìí, eré tètè kí n máa bọ̀ níkẹjà.
Lẹ́kọ̀ọ́ kan.
Mo bá wọ mọ́tò Ìkẹjà. Bí mo ṣe dé ọ́fíìsì Fẹ́mi Davis, mo bá Fẹ́mi Davis, Ṣẹ́gun Bánjọ àti Bíọ́dún Kúpolúyè. Wọ́n ní àwọn rí fọ́tò mi lójú ìwé ìròyìn Guardian pé àwọn ọlọ́pàá ń wá mi.
Pé wanted
Mo ní bẹ́ẹ̀ ni o, òótọ́ ni o. Wọ́n ní kí ni mo mọ̀ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ nínú ìwé ìròyìn Guardian? Mo ní mi ò mọ̀ nǹkan kan nípa ẹ.
Àbí náà.
Kódà mo tún búra wípé gbogbo ègún tí ń bẹ nínú Bíbélì kó jẹ́ tèmi tí mo bá parọ́ o.
Kó jẹ́ tóun.
Mo ní mi ò mọ̀ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè.
Òun ò mọ nǹkan kan.
Mo bá ṣàlàyé ìwọ̀nba tó ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni níbi ìfinijoyè Stella Ọbásanjọ́.
Gẹ́gẹ́ bí inú sẹ́. Ọbásanjọ́.
Ìgbà yẹn ni Fẹ́mi Davis wá ní kí n má wulẹ̀ sòkò ṣe wàhálà torí pé òun máa gba lọ́ọ̀yà fún mi, kí n má wulẹ̀ tí lọ́ọ́ fi ara mi hàn ní àgọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, àti pé orúkọ lọ́ọ̀yà tí òun fẹ́ gbà fún mi ní Festus Keyamo.
Kí ló sọ? Festus Keyamo.
Olóyè Gani Fáwẹ́hìnmí gan ló ń ọ̀bá gbà fún mi o, ṣùgbọ́n bàbá ti dàgbà, kò sì fi bẹ́ẹ̀ ní akitiyan mọ́.
Bàbá ti dàgbà. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tá a jíròrò tán lọ́jọ́ 7 oṣù kínní ọ̀hún, ọ́fíìsì Fẹ́mi Davis ni mo sùn. Ìgbà tó di ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 8 oṣù kínní, Fẹ́mi Davis dé láago 7 ìrọ̀lẹ́. Ó ní òun ti gba lọ́ọ̀yà fún mi.
Ó ti bá a gbà á.
Ìgbà tó di ọjọ́ 9 oṣù kínní, àtèmi àti Ṣẹ́gun Bánjọ àti Fẹ́mi Davis Agbéra, ó di ọ́fíìsì Festus Keyamo.
Gbogbo wọn pátá. Lọ́ọ̀yà.
Nígbà tá a débẹ̀, wọ́n fún mi ní awẹ́ ìwé mẹ́ta pé kí n kọ nǹkan tó ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni àti ohun tí mo mọ̀ nípa òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gbogbo ẹ̀ pátápátá.
Mo sì kọ awẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ìwé ọ̀hún tán.
Ó kú.
Mo mú un fún Fẹ́mi Davis. A bá Festus Keyamo fúnra ẹ̀ ní ọ́fíìsì ẹ̀ tó wà ní Suite 8, Maryland Shopping Complex, Èkó.
Lẹ́kọ̀ọ́ Akéte.
Bá a ṣe rí i, Ó ní òun ti rí ohun tí mo kọ sílẹ̀ fún Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí ń bẹ níbẹ̀ ò lè ràn mí lọ́wọ́. Festus Keyamo ló wá mú Temple Magazine jáde fún mi. Ó fi petition tí Governor Bísí Àkàndé kọ hàn mí. Mo rí Temple Magazine, volume 18, number 3.
Number 3.
Ẹ̀rù ìgbésí ayé mi bà mí ńgbà tí mo rí Guardian newspaper. Mo rí page 4, volume 3, paragraph 5 and 6, tó jẹ́ exhibit P láti ìsàlẹ̀. Ó kà á sílé ẹjọ́ létí.
Bó ló wí?
Dependable police source told Temple Magazine of the deputy governor is the top on the list to be quizzed.
Tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu.
One of them on the list is Adesina. Inú magazine yìí ni mo ti rí i pé Ikọ̀ ẹlẹ́ni márùn-ún tó pa Bọ́lá Ìgè ni Dọ̀tun Adéníjì Àlùtà, Láòyè Ẹgbẹ́dọ̀yìn, Káyọ̀dé Adédìgbà, Captain Bangbala retired, àti Adébáyọ̀ Dàmọ́lá Ilúbọ̀dé alias Frayo.
Pé kí ni? Àkọ́kọ́. Ó di méjì. Ó di mẹ́ta. Olóṣì karùn-ún. Frayo.
Mo rí i dájú pé Bísí Àkàndé lọ́kọ̀ ibi tí mo kà jáde yìí. Bísí Àkàndé sì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní time yẹn.
Nígbà náà.
Mo sì jẹ́ ọ̀kan nínú àwọn tó sọ pé kíjọba ọmọ dáadáa. Látàrí ikú Bọ́lá Ìgè, àyà mi tó já pa.
Gẹ́gẹ́ bí suspect.
Festus Keyamo ló wá tún ní.
Kí ló tún sọ?
Ṣé mo mọ àwọn tí wọ́n dárúkọ wọn yẹn? Mo ní mo mọ díẹ̀ lára wọn.
Gbogbo wọn kọ́.
Festus Keyamo ló wá sọ fún mi wípé ìjọba ló pa Bọ́lá Ìgè, àti pé ohun tí wọ́n ń ṣe ni láti fi mí bojú.
Kí ló wí?
Ó ní ṣe mo rántí wàhálà tàbí ọdún tí wọ́n bá ti pa àyàn pàtàkì kan tán, wọ́n kàn wá mú ẹnìkan bíi tèmi tí ò lẹ́nìkan, Wọ́n ó fi bojú ni.
Wọ́n fi ṣàwúrú jù.
Ó ní ṣé mo mọ àwọn èèyàn tí wọ́n ti mú síwájú mi? Mo ní mo gbọ́ pé wọ́n ti mú àwọn èèyàn kan láti fẹ́. Mo sì mọ̀ pé bí kì í bá ṣe àwọn èèyàn tí wọ́n mú ni, kò sẹ́ni tó fẹ́ dárúkọ mi. Festus Keyamo ló wá sọ fún mi pé ó ní àwọn àlàkalẹ̀ kan fún mi, àti pé bí mi ò bá tẹ̀lé, mò ń jáde báyìí, owó àwọn ọlọ́pàá ń tẹ̀ mí ní o.
Kí ló wí? Wọ́n ń gbé lọ́nu.
Wọ́n ó sì pa mí lójú ẹsẹ̀ ni. Kò sí nǹkan kan tí yóò ti ẹ̀yìn rẹ̀ yọ.
Ní query.
Ohun tí wọ́n kàn sọ fún gbogbo àgbáyé ni pé àwọn pa mí nígbà tí mo dojú ìbọn kọ àwọn, tàbí kí wọ́n fìyà jẹ mí débi pé màá jẹ́wọ́ nǹkan tí mi ò ṣe o.
Pé kí ni? Pé kí ni?
Bí wọ́n bá sì pa mí, kò sí ẹ̀rí kankan, àbí òkú àmọ́ ráàyè rojọ́ ni.
Tọ́jọ́ nu. Ó tì. Àbí náà.
Ó ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún mi lèyí pé kí n ba ìjọba lórúkọ jẹ́.
Pé kí ni?
Bí mo bá ti lè ṣe èyí, bóyá kíjọba ó gbìyànjú láti ṣe bójúbójú, tàbí kí wọ́n ṣàwárí ẹni tó pa Bọ́lá Ìgè gan. Ìkan ṣẹlẹ̀. Láìsí èyí, kí n rí ara mi gẹ́gẹ́ bí òkú láàrin alààyè.
Choice méjì. Tó ti kú tó kàn.
Ó wá béèrè lọ́wọ́ mi pé ẹ̀mí ló ni mo rí Omiṣore rí.
Pé kí ni?
Ó ní ṣé mo mọ̀ wípé nígbà tí Sergeant Rogers bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn ńláńlá, kò sẹ́ni tó fi ṣe nǹkan kan mọ́, àti pé ṣe bí Sergeant Rogers tiẹ̀ pààyàn tiẹ̀.
Pé kí ni? Ó ń kalẹ̀ pààyàn tiẹ̀.
Ẹ̀hẹ́n, tèmi yàtọ̀ náà ó, torí èmi ò pa ẹnìkankan. Ó ní bí mo bá ti lè ba ìjọba lórúkọ jẹ́, ṣe bíjọba náà ni yóò mú mi.
Innocent ni wọ́n. Àbí?
Àwọn sì ni wọ́n ní ọlọ́pàá, àwọn ni wọ́n ní ìdájọ́ àti òfin, àwọn ló tún ní adájọ́ tó máa dájọ́.
Wọ́n pàpà fi ọ́ lẹ̀.
Dẹ́ kò ní sí wàhálà kankan fún mi.
Ò ní problem.
But bí mi ò bá ti wá lè ba ìjọba lórúkọ jẹ́, Ikú ń kanlẹ̀kùn nú o.
Àmọ́. Ọrùgí oyin ni ó.
Fẹ́mi Davis wá sọ fún mi lójú Festus Keyamo pé Àtíkù Abubakar ló pa Bọ́lá Ìgè.
Pé kí ni?
Ǹjẹ́ báwo ni Fẹ́mi ṣe mọ̀? Wọ́n ní ìyàwó Fẹ́mi Davis ó súnmọ́ Mike Okiro tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní time yẹn.
Okiro.
Fẹ́mi Davis ló wá sọ pé mo bá jẹ́ pé Omiṣore gan ló wà nírú ipò tí mo wà, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi.
Kí ló sọ? Àbí náà?
Èèyàn ńlá l'Omiṣore.
Èèyàn àtàtà.
Àwọn èèyàn pàtàkì sì mọ bí wọ́n ṣe ń yanjú ọ̀rọ̀ ara wọn.
Láàrin ara wọn.
Wọ́n kàn fi èmi rúgbó lásán ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Lucky Keyamo tó jẹ́ àbúrò Festus Keyamo, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ gangan.
Ohun tó ń gangan sọ. Ẹ̀jẹ̀ Gangan.
Lọ́jọ́ 23 oṣù kejìlá sí ọjọ́ 9 oṣù kínní ọdún 2002.
On the 23.
Mo ní láàrin àkókò náà, mo sì rántí dáadáa pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi Festus Keyamo ni mo wà gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ àti gẹ́gẹ́ bí akọ́dà lọ́fíìsì rẹ̀.
Pé kí ni? PA.
Mo ní ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan lèmi àti Festus Keyamo.
Àbí náà?
Èmi ò máa afurasí ọ̀daràn rí níbi kankan o. Mo kàn sáà mọ̀ wípé èèyàn tó lókìkí ni, pàápàá jùlọ lásìkò tó wà gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ àkọ́kọ́ tí ń fojú mi gán ní ẹ̀ lọ́jọ́ tó kọ́kọ́ fi ara hàn nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí kan náà.
Lórí ikú Bọ́lá Ìgè.
Lọ́jọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2002, mo wà lọ́fíìsì bọ̀dá mi, èyí ò.
2002.
Festus Keyamo tó wà ní Suite B6, 7 and 8, Maryland Shopping Complex, Èkó.
Ẹ̀gbọ́n lọ́yà.
Bẹ́ẹ̀ làwọn ọkùnrin mẹ́ta kan kànlẹ̀kùn.
Kí náà wí?
Mo ṣílẹ̀kùn, wọ́n sì wọlé. Ǹjẹ́ ṣé ò sí nǹkan kan o?
Àbí?
Lẹ́yìn ìgbà tí wọ́n fìdí kalẹ̀ tán, wọ́n ṣàfihàn ara wọn gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Fẹ́mi Davis, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Bánjọ àti ọ̀gbẹ́ni Olúgbénga Joseph Dàràmọ́lá Adébáyọ̀ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Frayo.
Àkọ́kọ́. Ẹ̀kejì. Ló sì kẹta. Fàyò.
Mo béèrè ìdí tá a fi rí wọn.
Kà á sí nǹkan bí.
Wọ́n ní kò bá dára bí àwọn bá lè rí ọ̀gá mi tí ṣe Festus Keyamo. Mo bá wọlé lọ sọ fún Festus Keyamo pé àwọn àlejò mẹ́ta kan ní àwọn fẹ́ rí.
Tó jẹ́ bọ̀dá ẹ̀. Ẹ lálejò.
Ó ní lẹ́yìn ìṣẹ́jú bíi 10 sí àsìkò náà kí wọ́n wọlé máa bọ̀.
Wọlé kanlẹ̀.
Ẹ̀gbọ́n mi ní kí n mú awẹ́ ìwé bíi mélòó kan, kí n sì mú báírò, kí n jókòó sáàrin àwọn, àti pé gbogbo nǹkan tí òun bá ti sọ ní kí n máa ṣe àkọsílẹ̀ rẹ̀ o.
Ó máa jọ́ tiẹ̀.
Ó wá sọ fún mi pé ọkùnrin tí mò ń wò tó ga gbọ̀ngbọ̀nrìn láàrin wọn yẹn, òun lẹni tí wọ́n pè ní Frayo, ẹni tí àwọn ọlọ́pàá kéde rẹ̀ láìpẹ́ pé àwọn ń wá o látàrí ikú Bọ́lá Ìgè.
Pé kí ni? Tó ga jù. Eyín Fàyò. Wanted. Anthony.
Lẹ́yìn èyí ni ẹ̀gbọ́n mi Festus Keyamo ní ọjọ́ òsè mùsùlùkùn, àárọ̀ lọ́jà, ẹja amúṣẹ́ṣe.
Àsìkò sí púpọ̀.
Ó béèrè lọ́wọ́ Frayo pé kí ni tó ṣẹlẹ̀ gan.
Kà á sí nǹkan.
Mo rántí dáadáa pé ìdáhùn Frayo fún ẹ̀gbọ́n mi ni wípé òun ò mọ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè.
Pé kí ni? Kí ló wí? Ó tí o.
Festus Keyamo tó tẹ̀síwájú pé tó bá jẹ́ pé ó mọ nǹkan kan, wáyé tí àwọn ọlọ́pàá fi kéde pé ọ̀daràn ni ọ́ tí àwọn sì ń wá ọ.
Ó gbọ́dọ̀ nídìí.
Ìdáhùn Frayo ni wípé ó ṣeé ṣe kó jẹ́ látàrí pé òun jẹ́ olùkópa nínú àwọn rògbòdìyàn òṣèlú kan tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun àti pàápàá nílé Ifẹ̀ ló jẹ́ kí wọ́n kéde wípé wọ́n wá òun.
Kí ló sọ? Pé kí ni? Gẹ́gẹ́ bí wanted.
Festus Keyamo tún béèrè pé irú àwọn rògbòdìyàn wo, àti pé kí Frayo ó mú àpẹẹrẹ jáde.
Kí ló tún béèrè? Àbí?
Frayo ní àkókò kan, òun pẹ̀lú àwọn kan, àwọn fi ẹ̀hónú hàn látàrí kùdìẹ̀kudiẹ kan tó wáyé látọwọ́ olóyè Bọ́lá Ìgè nípa òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bọ́lá Ìgè.
Ó tẹ̀síwájú pé èyí wáyé níbi ayẹyẹ ìfinijoyè Stella Ọbásanjọ́ tó wáyé láàfin Ọ̀ọ̀ni Ifẹ̀.
Pé kí ni? Láàfin Ọ̀ọ̀ni kan. Mo sọ bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn èyí ni Festus Keyamo béèrè bóyá Frayo súnmọ́ àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kí ló béèrè?
Frayo ní rárá o, olóṣèlú kan ṣoṣo tí òun súnmọ́ ní Ọ̀nàrẹ́bù Ọdúnayọ̀ Ọlágbájú tí àwọn agbanipa pa níbi ọjọ́ 3 sẹ́yìn kí wọ́n tó pa Bọ́lá Ìgè.
Ó tí o. Ọlágbájú. Tí ò tí ì pẹ́ síra wọn.
Festus Keyamo ló tún wá béèrè béèrè kan pé kí ni Frayo gan mọ̀ nípa wàhálà tí ń bẹ nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní táìmù yẹn?
Kí ló béèrè? Gbogbo rògbòdìyàn tí ń lọ.
Ìdáhùn Frayo sí èyí ni wípé ó ń sàmọ̀ wípé èdè àìyedè wà nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n òun ò lè sọ pàtó ń tó ṣẹlẹ̀ tàbí nǹkan tó ṣokùnfà rẹ̀.
Kí ló sọ jẹ́? Nígbà tí ò súnmọ́ wọn.
Ó tẹ̀síwájú pé àárín gómìnà àti igbákejì rẹ̀ ọ̀dán mọ́rán. Festus Keyamo tó wá béèrè wípé ṣé Frayo ọmọ olóṣèlú kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ ni?
Pé kí ni? Àbí?
Frayo ní ó ń kàn mọ́ wọn fẹ́rẹ́fẹ́rẹ́ ni o, òun ò súnmọ́ wọn o, àti pé lẹ́yìn èyí o, kò sí nǹkan kan tí òun tún fẹ́ sọ mọ́ nípa ohun tó gbé àwọn wá sí ọ̀dọ̀ rẹ̀.
Kí ló sọ? Ó tí o.
Festus Keyamo tí ṣe ẹ̀gbọ́n mi wá sọ fún Frayo lójú Ṣẹ́gun Bánjọ àti Fẹ́mi Davis pé kí Frayo wọ́n má bàa lọ sẹ́wọ̀n lórí ikú Bọ́lá Ìgè.
Kí ló sọ? Pé kí ni?
Òun á lo rògbòdìyàn tí ń bẹ nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun láti fìdí ẹjọ́ múlẹ̀. Frayo ní ǹjẹ́ èyí máa ṣeé ṣe?
Ǹjọ́ pọ́sí.
Keyamo ní kò wá ní ṣeé ṣe kẹ̀.
Àbí?
Èmi á lọ ikú ọ̀nàrẹ́bù Ọdún Ayọ̀ Ọlágbájú mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn alátìlẹ́yìn tiẹ̀ lẹ́sẹ̀. Má sì lọ ikú olóyè Bọ́lá Ìgè má Omiṣore àtàwọn alátìlẹ́yìn tiẹ̀ náà lẹ́sẹ̀.
Anthony General. Tó jẹ́ gbákejì.
Ọ̀nà tí èyí ò fi rọrùn ni pé àwọn ará ìlú kúkú ti mọ̀ tẹ́lẹ̀ pé ìjà ń bẹ láàrin gómìnà àti igbákejì rẹ̀.
Pé kí ni? Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn èyí, Festus Keyamo yọ̀ǹda Frayo, Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ní òun aránṣẹ́ sí wọn láàrin ọjọ́ 2 sí 3 wọ́n bá lọ. Ọ̀gángan ibi la wa o tí ẹ̀gbọ́n mi sọ fún mi pé kí n tilẹ̀kùn ká máa lọ sílé torí ọ̀dọ̀ rẹ̀ ni mo sì ń gbé nígbà yẹn.
Wọ́n parí sí ọjọ́ náà. Bẹ́ẹ̀ni.
Bá a ti ń lọ sílé lọ́jọ́ yẹn, mo ṣàkíyèsí pé inú ẹ̀gbọ́n mi dùn yàtọ̀. Mo béèrè ìdí ìdùnnú àtayọ̀ òjijì yìí.
Kí ló fà bọ̀dá?
Sí ìyàlẹ́nu mi, Festus Keyamo sọ fún mi pé àsìkò òun ti dé.
Kí ló wí?
My time has come. Mo ní kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Àbí?
Ó ní case tí òun múra láti fìdí ẹ̀ múlẹ̀ yìí, ó máa jẹ́ kí òkìkí òun ó kàn jákèjádò Nàìjíríà bíi tàwọn agbẹjọ́rò tó gbajúmọ̀, àwọn bíi Gani Fáwẹ́hìnmí, Fẹ́mi Fálànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó kúkú kàn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ló tó sọ fún mi.
Mi pé Nítorí èròǹgbà òun láti dupò gómìnà lọ́dún 2007, ó yẹ kóun ti máa pòkìkí ara òun sílẹ̀ kí àwọn èèyàn ó ti mọ̀ òun dáadáa kó tó di 2007, Torí ó wù òun láti jẹ gómìnà ìpínlẹ̀ Delta lọ́dún 2007.
Kí ló tún wí? Ó ti popular.
Mo ní èròǹgbà rẹ̀ ò burú jù, ṣùgbọ́n lójú tèmi, èmi ọ̀kàn lérò wípé ó yẹ kó kó wàhálà sí àwọn aláìsàn lọ́rùn kó tó di pé àlẹ́ ìfọ́dún 2007 ó wá sí ìmúṣẹ.
Àbí? Ó dáa. Pé kí ni? Yóò di múmú ṣe. Àwọn ẹni ẹlẹ́ni.
Mo ní kí n má fòyà jọ, torí pé ohun gbogbo ń bẹ ní ìkápá òun.
Ìwọ má worry.
Everything is under control. Lọ́jọ́ 10 oṣù kínní ọdún 2002, ní déédéé agogo 10 òwúrọ̀, Festus Keyamo tẹ lẹ́tà kan lórúkọ Fẹ́mi Davis, ọ̀kan nínú àwọn tó tẹ̀lé Frayo wá lọ́jọ́ yẹn.
2002. Kí ló tẹ̀? Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ní kí n lọ fún un ní lẹ́tà náà bí mo ti ń lọ lọ́nà, pé kí n lọ fún un ní lẹ́tà náà ní Yànà Pájà ìlú Èkó.
Ó lọ fi jíṣẹ́.
Kíní kan sáà ń sọ fún mi pé kí n já lẹ́tà yẹn, kí n wo ohun tó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni mo já, mo sì ká látòkè désàlẹ̀.
Kí ló wà níbẹ̀?
Nínú ẹ̀ ni mo ti rí i pé Festus Keyamo sọ fún Fẹ́mi Davis wípé kó sọ fún Frayo pé dandan ni kó faramọ́ ìgbésẹ̀ yòówù tí òun bá gbé lórí ọ̀rọ̀ yẹn o.
Pé kí ni?
Bákan náà ni pé kóun ó tó lè gba ẹnu Frayo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀, ó gbọ́dọ̀ wọ aṣọ àdúrà funfun, àti pé kí Fẹ́mi Davis ó rí i dájú pé tí wọ́n bá ti ń padà bọ̀ lọ́dọ̀ òun, kí wọ́n gbé fídíò kámẹ́rà dání.
Pé kí ni sẹ́? Pé kí ni?
Ńgbà tó wá di ọjọ́ 13 oṣù kínní ọdún 2002 yẹn náà, ó jẹ́ ọjọ́ ìsinmi, déédéé agogo 5 ìrọ̀lẹ́ ni o.
Sunday.
Ẹ̀gbọ́n mi ní kí n múra ká lọ sọ́fíìsì léléyìí tí ó ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀, torí pé a kì í lọ sọ́fíìsì lọ́jọ́ ìsinmi.
Àbí lọ́jọ́ ìsinmi.
Ìgbà tá a débẹ̀, Abáfẹ́mi Davis, Ṣẹ́gun Bánjọ àti Frayo tí wọ́n ti ń dúró dè wá lẹ́nu ọ̀nà.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́.
Fẹ́mi Davis gbé fídíò kámẹ́rà ńlá kan lọ́wọ́.
Bó ṣe wà nínú lẹ́tà.
Bí mo ṣe rí kámẹ́rà yìí, mo sáré bi ẹ̀gbọ́n mi Festus Keyamo léèrè sọfẹ́ ṣèpàdé oníròyìn lọ́jọ́ Sunday ni.
Pé kí ni? Àbí?
Ó ní, ṣé ìwọ mọ̀ wípé láti ọjọ́ 9 oṣù kínní tí wọ́n ti wá síbí ni mo ti ń sọ̀rọ̀ pẹ̀lú wọn ni.
Pé kí ni? Mo ti communicate.
Mo ní lójú tèmi o, kò tọ̀nà láti ṣèpàdé oníròyìn nínú ọ́fíìsì.
Àbí náà?
Èmi sàsílẹ̀kùn ọ́fíìsì ń tèmi o. Gbogbo wa bá wọlé. Ẹ̀gbọ́n mi wá bi Fẹ́mi Davis léèrè pé òun lérò pé ó ti sọ gbogbo nǹkan fún Frayo.
Kí ló bí?
Fẹ́mi ní bẹ́ẹ̀ ni.
Bó ṣe tẹ̀ sínú lẹ́tà.
Ẹ̀gbọ́n mi ní ó dáa nígbà yẹn.
Ó dà báwọn.
A jẹ́ pé àwọn ò tún ní láti fi àkókò kankan ṣòfò mọ́. Ó ní ẹ jẹ́ ká múṣẹ́ ṣe.
Ṣé ń gbá àwọn ọmọ kan?
Àárọ̀ lọ́jà. Ọ̀gangan bí lẹ̀gbọ́n mi ti pàṣẹ fún mi láti mú awẹ́ ìwé tuntun mẹ́rin kí n sì kó àwọn atọ́nà nǹkan kan sínú rẹ̀.
Pé kí ni?
Èkínní, má gbàgbé láti dárúkọ Àtíkù Abubakar. Èkejì, má gbàgbé láti dárúkọ Iyọlá Omiṣore.
Tó jẹ́ gbákejì gómìnà.
Ẹ̀kẹta, má gbàgbé láti dárúkọ PDP o.
Ẹgbẹ́ òṣèlú rẹ̀ nu.
Ẹ̀kẹrin, rántí láti mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ tó wáyé láàfin Ọ̀ọ̀ni Ifẹ̀. Mo ní ìtọ́sọ́nà karùn-ún, bó tiẹ̀ jẹ́ wípé àkọsílẹ̀ ní láti kùn sí Frayo létí kẹ́lẹ́kẹ́lẹ́ pé kó rántí láti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ṣèpàdé pọ̀ pẹ̀lú Omiṣore.
Pé kí ni? Lẹ́ni tó lò mọ́.
A bá bẹ̀rẹ̀ sinimá àgbéléwò ní yíya o. Ṣẹ́gun Bánjọ la yàwòrán. Èmi àti Fẹ́mi Davis là ń bẹ lẹ́yìn kámẹ́rà. Mo ní ìtumọ̀ àwọn ìwé atọ́nisọ́nà tá a gbé dání lẹ́yìn kámẹ́rà ní wípé láti má ṣe jẹ́ kí Frayo ó gbàgbé láti kó ipa tiẹ̀ nínú ìtàn eré oníṣe tí Festus Keyamo ti ṣàgbékalẹ̀ rẹ̀ látàrí wàhálà òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kí ló sọ? Kó follow script. Tó ti kọ́ tẹ́lẹ̀.
Ìgbà tá a parí recording, pápá Festus Keyamo ti sáré tẹ press invitation láti pe àwọn oníròyìn fún ìpàdé oníròyìn níjọ́ kejì, ìyẹn ọjọ́ 14 oṣù kínní ọdún 2002, tí í ṣe ọjọ́ ajé Monday.
Láfítà sinimá. Yóò pè wọ́n. Ó fi ọjọ́ pọ̀ lọ́jọ́ ajé. Lọ́jọ́ ajé. Kò sọ bẹ́ẹ̀ ni.
Nítorí pé òun ọ̀fà afurasí ọ̀daràn Frayo lé àwọn ọlọ́pàá lọ́wọ́ lọ́jọ́ Monday yẹn gangan.
Wọ́n tẹ̀lé kúkú ni.
Bẹ́ẹ̀ ló pàṣẹ fún Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ láti ṣe photocopy sí press invitation yìí bí 30, kí wọ́n sì rí i dájú pé àwọn pín fún àwọn oníròyìn lẹ́lẹ́kajẹ̀ka.
Pé kí ni? Kó kárí.
Ní ọjọ́ náà gangan, Fẹ́mi Davis àti Ṣẹ́gun Bánjọ lọ kú lójú ẹsẹ̀ tí Festus Keyamo ti sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Frayo sì wà pẹ̀lú wa ní tiẹ̀. Ìgbà tó di aago 9:30 lálẹ́, Festus Keyamo pàṣẹ fún èmi àti Frayo.
Pé kí ni?
Ó ní ká tẹ̀lé òun. Bá a ṣe ń lọ o, ó ń béèrè lọ́wọ́ Frayo pé níbo ló fẹ́ sùn.
Pé kí ni? Mo ní ó sùn.
Ìyẹn ní bóyá kò ń sùn lọ́dọ̀ wa. Ẹ̀gbọ́n mi ní God forbid.
Wanted nílé amòfin.
Ọlọ́run ò ní jẹ́.
Nílé amòfin.
Ẹ̀gbọ́n mi bá béèrè bóyá a lè rí òtẹ́ẹ̀lì tó wọlé ọ̀gá jara lọ ní àdúgbò.
Lágbègbè ọ̀hún.
Báyìí la wọ mọ́tò lọ sí nọ́mbà 7 Ọlọ́nṣogo Street, Anthony Village, ìlú Èkó, níbi tí òtẹ́ẹ̀lì kan wà tí ń jẹ́ Friendship Hotel.
Nílé Èkó. Friendship Hotel.
Bá a ṣe débẹ̀, Kẹ̀yàmọ́ fún mi ní ₦1,500 kí n fi gba yàrá. Lẹ́yìn tí mo gba yàrá tán, mo mú Fúràyò wọlé síbẹ̀ láti sùn.
Kó sùn.
Ẹ̀gbọ́n mi lọ sílé ní tiẹ̀. Kí n tó máa lọ sílé, mo lo ìṣẹ́jú 55, 45 minutes pẹ̀lú Fúràyò, torí pé ibi tí òtẹ́ẹ̀lì yìí wà kò ju kéèyàn sọ̀kò sílé wa lọ, kò jìnnà pàápàá sílé wa.
Lóòótọ́ ọ̀hún. Síra wọn.
Láàrin 45 minutes tí mo fi wà pẹ̀lú Fúràyò yìí, ṣe ló kàn dórí kodò pẹ̀lú ìbànújẹ́.
Kai.
Ó ní 90 to 93% n tí òun sọ sínú record tí wọ́n record sílẹ̀ yẹn, irọ́ pátápátá ni gbogbo rẹ̀.
Tẹ̀rọ.
Èsì tí mo fún un ni pé kó fi gbogbo nǹkan sílẹ̀ fún Ọlọ́run, àti wípé Ọlọ́run á tọ́ sọ́nà tó yẹ.
Kí ni?
Níbi aago 11:30 lálẹ́, mo kú lọ́dọ̀ Fúràyò, mo sáré lọ sílé láti lọ bá ẹ̀gbọ́n mi.
Ó gbalé lọ.
Gbogbo tí Fúràyò wí fún mi pátá ni mo tò lẹ́sẹẹsẹ, wípé ó ní gbogbo tí òun sọ sílẹ̀ pátápátá gbà, irọ́ ni.
Bóyá gbóhùn.
Ẹ̀gbọ́n mi ò dáhùn, bẹ́ẹ̀ ni ò fèsì kankan.
Ogun tí mo ti ń ṣe.
Lọ́jọ́ 14 oṣù kínní ọdún 2002 yìí, ó pàṣẹ fún mi kí n to àga táwọn oníròyìn máa fi jókòó fún ìpàdé oníròyìn.
Pé kí ni?
Lẹ́yìn èyí, ó ní kí n lọ sí òtẹ́ẹ̀lì tá a fi Fúràyò sí lálẹ́ àná. Bẹ́ẹ̀ ló mú aṣọ àdúrà kan fún mi pé kí n fún un kó wọ̀ ọ́ tí bá ti ń bọ̀.
Aládùúrà ni.
Bí mo ṣe dé òtẹ́ẹ̀lì, mo bá Fúràyò tí ń wa ẹkún mu bíi gàrí.
Kai.
Ó lóun ò lè sùn látàlẹ́ àná. Àwọn ọ̀rọ̀ tí òun sọ sínú fídíò kò fi òun lọ́kàn balẹ̀, nítorí pé irọ́ ni gbogbo rẹ̀.
Ẹ̀rí ọkàn nú o.
Gbólóhùn kan tí mo tún sọ fún un náà lèyí pé Ọlọ́run yóò gba àkóso.
Pé kí ni? Gẹ́gẹ́ bó ṣe sọ lálẹ́ àná.
Mo fún un ní ẹ̀wù àdúrà tí Kẹ̀yàmọ́ ní kí n fún un kó lè wọ́ sọ́rùn, kó sì fi àgbélébù Jésù kọ́rùn.
Kó sọ ẹ̀dá ládùúrà.
Bẹ́ẹ̀ la gbéra o, ó di bí ìpàdé oníròyìn tí í ṣe ọ́fíìsì Kẹ̀yàmọ́.
Ó kú ti pè é tẹ́lẹ̀.
Ẹsẹ̀ ògbèrò nígbà tí mo fi máa débẹ̀, àwọn oníròyìn ti lu ibẹ̀ pani. Bọ̀tì bọ̀tì Kẹ̀yàmọ́ ti sáré ránṣẹ́ ọ̀rọ̀ sí mi láti ẹnu akọ̀wé ẹ̀ Lydia ló sọ fún mi pé kí n má tí ì mú Fúràyò wọlé o, kí n sì tọ́jú ẹ̀ síbì kan nítòsí ná.
Kí ló sọ fún un?
Lẹ́yìn ìgbà tí Festus Kẹ̀yàmọ́ bá ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ tán, ìní kí n tó mú Fúràyò wọlé. Bẹ́ẹ̀ ló pàṣẹ fún mi pé kí n sọ fún Fúràyò pé lẹ́yìn ìpàdé oníròyìn ọ̀hún, kò gbọ́dọ̀ bóníròyìn kankan sọ̀rọ̀ o.
Ṣé ń wò sí ká o?
Gbogbo ìbéèrè tí wọ́n bá ń bí, kó sáà máa darí rẹ̀ sọ́dọ̀ òun gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀.
No comment.
Mo bá béèrè pé kí ló dé?
Àbí?
Ó ní látàrí àwọn ọ̀rọ̀ tí mo ní Fúràyò sọ ni. Ó ní ṣé mi ò mọ̀ wípé ó lè bọ̀rọ̀ jẹ́ láì mọ̀, kó lọ tú àṣírí gbogbo tí àwọn ti ń tòbọ̀ láti ọjọ́ bíi mélòó kan, Yóò kàn dojú gbogbo ẹ̀rú ni.
Gbogbo sinimá wọn.
Ìdí nìyẹn o tí òun fi ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Tí kí ni?
Kí n má fọ̀rọ̀ gùn ṣá. Lẹ́yìn ìpàdé oníròyìn ọ̀hún, a bá gbé Fúràyò sínú ọkọ̀, ó di Alágbọ̀n close níbi tá a ti fà á lé ọ̀gá ọlọ́pàá ASD Solomon Àránsí lọ́wọ́ níwájú oníròyìn gbogbo.
Tí wọ́n ti tì mọ́lé. Lálágbọ̀n.
Ọjọ́ bíi mélòó kan lẹ́yìn ẹ̀, àìmọye oníròyìn ló fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹ̀gbọ́n mi nípa ọ̀rọ̀ ikú Bọ́lá Ìgè.
Kẹ̀yàmà.
Bí omi ni wọ́n yá wá sí ọ́fíìsì rẹ̀ pé kó tiẹ̀ fún àwọn láàyè díẹ̀ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò díẹ̀ pẹ̀lú rẹ̀.
Tó kú fẹ́.
Ṣé ẹ ti rí irọ́ tí wọ́n pa?
Ṣé ẹ rí?
Tó ó dùn mí, n ò ní lè tẹ̀síwájú mọ́. Ààyè ò sí mọ́nú fọ́nrán èyí.
Ẹ ti rójú òṣìkà.
Á tẹ̀síwájú ní apá kẹta. Ta ló pa Bọ́lá Ìgè?
Ìbéèrè ńlá.
Kí nìdí tí onítọ̀hún fi pa Bọ́lá Ìgè?
Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Ṣé Omiṣore ló pa Bọ́lá Ìgè ni?
Ṣé Tírísọ̀ ni?
Tí kì í bá wá ṣe Omiṣore, ta gan ló pa Bọ́lá Ìgè?
Ta lòṣìkà ọ̀hún?
Ẹ like péèjì mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò, tàbí kẹ́ subscribe sí YouTube channel mi bákan náà, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò, tàbí kẹ́ jẹ́ ká pàdé lórí rédíò mi, Àwíkòǹkò FM, Online radio ní.
Lórí Facebook. Àwíkòǹkò. As usual. Àwíkòǹkò. Live and direct. Online FM.
Ẹ download application ní Play Store, live and direct.
Ní Play Ẹ máa gbọ́ akéde.
A sì jọ máa gbọ́ra wa. Tàbí lórí wẹ́bsáìtì mi, www.akandaoroawikonko.com.ng, www.akandaoroawikonko.com.ng. N ó kìdá ọ̀rọ̀ sákọ̀ fún èyí.
Òótọ́ làwọn sọ.
Á tẹ̀síwájú ní apá kẹta.
Lápá kẹta.
Àjùwà ṣe o.
Àṣẹ o.